Bá wà lọ́dọ̀ ìyàwó alálùbáríkà, ìyàwó olóríire, ìyàwó onídùnnú, ìyàwó tó ń fini lọ́kàn balẹ̀ láì lo oògùn oorun, oorun ó sì máa kùn yàn. Àbọ̀ ọmọ ni.
Bẹ́ẹ̀ ni bó ṣe rí.
Yọmọ dàbí ìgbà tí èèyàn lo felion 5 o, kò sì lo felion 1 lẹ́fẹ̀ẹ́ yẹyẹ wa. Akínyẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀ ni, lórí ìkànnì tí ń bẹ lórí ẹ̀rọ ayélujára, ìkànnì tó lápẹ́já àwòkọ́ṣe rere. We are the model, TNM Media Academy. Ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ lọ sórí www.tnmradio.com.ng. Ẹ máa wò wá kétékété, ẹ sì máa gbọ́ wa lákọlákọ. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ tèmi. Lọ́lọ́ Elédùmarè, ọba tó ṣe nírọ̀rùn fún ata tó fi wá sóde ètò lénìí, ọba alágbára, ọba tó nípa, ọba tó jẹ́ wípé gbogbo ìkáwọ́ ayé àti ọ̀run ọwọ́ rẹ̀ ló wà, ọba tó jẹ́ wípé òun ló ń pàṣẹ, tó bá ti pàṣẹ gbogbo nǹkan ó sì máa rí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ náà ni. Àdúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá. Ọdún 2020 ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ dè wẹ́rẹ́, ìdùnnú àtayọ̀ la fi parí ẹ̀, àtẹ̀yìn àtàwa ànírí gbé sọnù bí ó ṣe bí ọmọ báńkì àwọn èèyàn wa.
A kí yín káàbọ̀ ní orúkọ Ọlọ́run ọba, ọba àgbà ńlá ayé, ọba tó tóbi tẹ́nìkan ò tó. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ilé Aláyọ̀ lọ́sàn-án tèní. Ṣe kúkú ti mọ̀ pọ́mọlé alára ni wá, ojúmọ́ kan àrà kan ni. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Fatima Abdulquadri Adúfẹ́ Adé yín náà ni. Ẹ wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ètò lọ́sàn-án tèní.
Ọ̀dà, bó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ eré oníṣe nílé aláyọ̀, níbi tí a ti fi eré yẹn tí a fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, tínú owó dùn, tara wo sì yá, ó dá lé orí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé, bí ìdílé wo ṣe dúró re tó fi jẹ́ wípé ìdílé ọ̀hún kò ní fi láàyè. Ṣe é mọ̀ wípé gbogbo àgbáńlá ayé pátá, inú ìdílé ló ti bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ mi ṣe máa wí, bàbá ìyá wọ́n bímọ, wọ́n ṣe gbá, àwọn bàbá ìyá míì náà bímọ, bàbá ìyá míì náà bímọ, á wà kó papọ̀ pé odidi ilé kan lélẹ́yìí, odidi ilé, á kó wọn papọ̀, ó di street, àkó street papọ̀, ó di wọ́ọ̀dù, àkó wọ́ọ̀dù papọ̀, ó di local government, àkó local government papọ̀, ó di state, àkó state papọ̀, ó di orílẹ̀-èdè, àkó orílẹ̀-èdè papọ̀, ó di kọ́ńtínẹ̀ǹtì, àkó kọ́ńtínẹ̀ǹtì papọ̀, ó dàgbáyé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí ilé yín bá ti dáa, tẹ́ ẹ ti kópa tiyín, tẹ́mi kópa tèmi, táwọn kópa tiwọn, táwọn náà kópa tiwọn, ilé ayé ó dẹ̀ rọrùn fún wa. Díẹ̀ ní wàhálà tí a mọ̀ rí. Ọ̀dà o, kẹjọ ọmọ pọ̀ jù ló kọ́ gbọ́ àwọn iléeṣẹ́ alálùbáríkà tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ TNM Media Academy. Ibẹ̀ la ti ń kọ́ àwọn ọmọ bí a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn. Pé ẹ̀yin náà ní ẹ̀bùn kan tó ń tawọ́ ta sẹ́nu yín, ẹ wá wò pé, ah, ṣé mo lè ṣe ṣá? Ẹ lè ṣe, Ọlọ́run wo, ẹ lè ṣe, àbí ẹ ò wọ́n ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe.
TNM Media Academy, ẹ wá sọ́dọ̀ wa, àwa fi ìrírí àti àwọn tí wọ́n ti mọ̀ nípa ẹ̀, àwọn lecturers, àwọn tutors tó pójú owó, wọn á bá yín mú talent yẹn jáde. Online radio yìí, ẹ̀yin náà ní access sí láti mọ gbóhùnsáfẹ́fẹ́. Ohun kan tuntun tuntun tó tún wá jáde láti ẹ̀ka iléeṣẹ́ wa, òun náà ní tá a pè ní TNM Privacity Academy. Privacity Academy, òun ló ní ṣe pẹ̀lú gbogbo tá à ń pè ní Cambridge A level. Cambridge A level, àǹfààní tó dẹ̀ wà nínú Cambridge kò kéré o. Oh my God, a mọ̀ ṣàlàyé rẹ̀ tí ó mọ̀ yé wa lẹ́ ńgbà tètò tó bá ń sún síwájú. Bá dákọ̀ àwọn iléeṣẹ́ yòókù.
Prestige, ọpẹ́ pẹ̀lú Prestige Digital Concept, wọ́n wà ní opposite Alegongo Secondary School, Àkóbọ̀, nìbàdàn.
Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited, iléeṣẹ́ alálùbáríkà, àkí àwọn náà, àkí wọ́n. Ẹ já wọnú ètò lọ nígbà tá a bá. Ah, ah, ẹ wá gbà mí ní. Ah, ah, aago 6:30 fẹ́ lù. Ah, níbo ni woman yìí tó bó ṣe máa ń pẹ́ délé, bó ṣe máa ń pẹ́ délé láti bí ṣe? Ok, no problem, máa pe nọ́mbà ẹ̀.
Ẹ kúlé o, ẹ kúlé. Báwo ni ìdè? Ẹ kúlé.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé dáadáa lẹ dé o?
A dúpẹ́. Wo.
Ṣé mo ṣe ọkọ̀ òjèpo?
Má bínú, traffic yẹn pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Hey, tó bá rí gbogbo ìgbò ṣé ibẹ̀ àṣẹ bí street ibẹ̀ náà ni wọ́n náà gbà wá. Bóyá
Tí mo tún bá gbàbẹ̀ ńkọ́?
Time tẹ́yìn wá.
Tí bá gbàbẹ̀ ńkọ́? This is past 6 now. This is 6:10.
Traffic is everywhere, it's all over. Mọ̀ pé season ọdún la wà yìí, so
So bó ṣe máa ń pẹ́ délé lé tó bá ti lọ, torí pé alẹ́ ni mo máa ń dé, kò jẹ́ kí n mọ̀gbà tó máa ń wà lé.
Kì í ṣe bí mi ò kí máa ń pẹ́ bẹ́ẹ̀ náà lọ títí. But ẹ mọ traffic tí má kúrò lọ́fíìsì, traffic kí n tó délé, so traffic yẹn ni kò ń ṣe pé máa ń pẹ́ kúrò níbi iṣẹ́.
Mo ti ń ro nǹkan kan tẹ́lẹ̀.
Kí ni?
Èní dẹ̀ ni nǹkan yẹn máa dòdòdó. Tó bá di Monday àbí Tuesday dẹ̀ níṣẹ́ máa bẹ̀rẹ̀. Tó bá di Tuesday, mo fẹ́ kó fún wọn lẹ́tà níbi iṣẹ́ ẹ̀.
Letter of what?
Lẹ́tà pé ò ṣiṣẹ́ mọ́, kó resign, resignation letter pé ò ṣiṣẹ́ mọ́.
Adékúnlé ò ṣàlè. Mi ì ṣiṣẹ́ mọ́.
Ọ̀rọ̀ mi ló fi ń mu tábà yẹn o.
No, like seriously.
Ọ̀rọ̀ mi ló fi ń rẹ́rìn yẹn pé, "Ah, ọkùnrin yìí aláwàdà ni ẹ o."
Ẹ náà ó funny ni. Báwo wá sọ pé kí n kọ resignation letter? Kémi ò fi ṣẹlẹ̀, okay o, tí máa fi ṣẹlẹ̀, kí ni kí n máa ṣe?
Yes, wàá jẹ́ full housewife.
Really?
Wàá máa take care ọmọ, àwọn ọmọ, wàá dẹ̀ máa take care mi. Kì í ṣe pé mo lè kàn dákọ́ wálé náà. Yeah, má wò ó pé bóyá alalẹ́ alalẹ́ mo máa ń délé, ìyẹn ò matter. Mo lè kàn dákọ́ wálé, kí n kàn wálé bí ọ̀sán. Mi ní Báyọ̀ lé náà.
This is a joke, please.
It's not a joke.
And it's very, very expensive.
Ọ̀dà.
Báwo wá sọ pé kí n fiṣẹ́ sílẹ̀? It's not done anyway. Please don't even come kí n fiṣẹ́ sílẹ̀. Ah, ah. Career that I've been building for so long, for so many years. O kàn ní kí n kàn jí lọ́sàn-án orúkọ, kí n kàn kọ resignation letter, kí n kàn fiṣẹ́ lẹ̀.
Career builder. Career builder.
Just like that.
Career builder. Career builder.
Kí ni?
For your kí ni, ta ló ń bá sọ̀rọ̀ tó ń ṣe kí ni? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń ṣe kí ni kí ni kí ni tó wá ń súnmú sókè?
Ee, kémi ò fiṣẹ́ sílẹ̀.
Mo ti ń rò tẹ́lẹ̀.
Máa gba Adékúnlé, even if you can single provide for the family.
Mo ti ń rò tẹ́lẹ̀.
Ó fẹ́ kí n máa dúró dè kí n tó lè ra ìṣáná.
Màá rà.
Really?
Bẹ́ẹ̀ ni. O fẹ́ ra iyọ̀, màá rà.
O fẹ́ sọ mí di daddy wa fẹ́ dé.
Ẹ kò sí problem, màá rà.
Eh.
Yeah.
Adékúnlé, wò ó, jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti ní my day was so stressful and mo ti plan mi ni pé kí n délé kí n rárá sùn.
Wá rí ẹni tó o ti rí oníwàhálà pé, "Ah, oníwàhálà lẹni yìí o, oníwàhálà lọkọ ẹ o."
No, báwo wá ṣe sọ pé kí n resign?
Wàá resign.
Ṣé o mọ iye ọdún tí mo ti build career mi bọ̀ ni?
Build the career wo? Ah, ṣé o fẹ́ build home? Nínú home àti career, ìwọ ló ṣe
Pẹ̀lú bí mo ṣe busy tó yẹn náà, ṣé mi ò kí ń try best mi in taking care of you and our children?
Kò Your best má wo, má fọ òyìnbó fẹ́ sẹ́mi o, má fọ òyìnbó fún mi rárá rárá rárá.
So what are you telling me?
Àwa náà lọ school. For your information, For your information, tó o bá kọ́, màá bẹ́ẹ̀ kọ́, màá dẹ̀ fi lé ẹ lọ́wọ́, màá kọ orúkọ ẹ sí.
Kò lè work.
You know the only thing tó ní láti ṣe ni pé kó o sign ẹ̀. Bóyá wà anyway, wà á type ẹ̀ níná, so kò ní ìdí pé kínní.
Èmi ò mọ̀.
Wà á resign o, wà á resign, and that is final. That is final and that is my decision.
Really?
Yeah, if I'm your husband, tó dẹ̀ gbà pé mi lọ́kọ ẹ, wà á resign ni náà, ṣé o mọ̀ ni?
Adekunle, why are you like this?
Why am I like how now? Ah.
You're so selfish. You don't even think about me. The time, the energy, and everything I've invested in my career. O kàn ní kí n fi iṣẹ́ sílẹ̀ just like that. Who does that? Like seriously, kí n padà sí zero.
Dúró, ta ló gúnyán fún ẹ tó sọ pé tọ́bi òṣòro?
Ọ̀rọ̀ wọn gúnyán.
I am so selfish. And that can come out from your buccal cavity.
Yes, you're selfish. No, if you are not.
That can come out from your mouth.
If you are not,
You telling your darling husband you are so selfish.
No, bẹ́ẹ̀ rí nìyẹn because you don't think about me, o kàn ní it's your decision, it's final. Really?
That is it. Èmi ló lórí ilé yìí.
Eh?
Èyí à bóyá torí padà tíjọ kàwé.
This is a decision about me, my darling. And wherever you want to make any decision about me, you need to let me be involved. You need to involve me.
You are involved already. You are involved. Ká sọ pé mo ti kọ́ sí.
No, you said it's final. It's
Listen, ká ní mo ti kọ́ sí tó yẹ pé mi mo mú lẹ́tà lọ sí ibi iṣẹ́ yín.
Báwo wá ṣe mú lẹ́tà lọ sí iṣẹ́ mi on my behalf pé mo fẹ́ resign.
Oh, are involved nìyẹn. So, but I've carried you along.
Really?
You sure? That's it. Ah, Jídé, báwo ni? Ó ga o.
Wàhálà máa wà wà o. Hello ọ̀rẹ́ mi, báwo ni jàre, kújọ́ mẹ́ta? Wò ó mi, I'm not fine o. O ní believe pé mo délé ǹsìn ni bàbá yìí lọ ń sọ fẹ́mi pé ẹ kémi ò lọ resign o, iṣẹ́ ń take much of my time, kémi wá jẹ́ full housewife. Can you imagine? Ó yà mí lẹ́nu. Mo wá sọ fún pé ìjọ torí Ọlọ́run, tí má fẹ́ ra ìṣáná, kí n ṣe máa dúró dé kí n tó lè ra ìṣáná ₦10. Ó ní whatever, nǹkan tó bá rí kan, òun máa provide everything, but kémi ṣáà jókòó sílé.
In fact, mo ti ní different feeling pé ó dà pé ọkùnrin yìí ń jealous of me. Inú ẹ̀ ò dùn bí mo ṣe ń ṣe dáadáa career wise. Inú ẹ̀ ò dùn pé mo excel. If not that, ṣé time yìí peak tí mo ti dé peak career mi lákànní kí n resign just like that? Ah, wo, ti sú èmi o. In fact, èmi ti bá fà á o. Mi ò lè jẹ́ kọ́kùnrin kan dá mi padà sí back to zero, torí táyé bá sọ ẹ̀dà náà, wọ́n á fi bú ẹ̀. Gbà tí mò ń dán, tí mo ti make orúkọ dé level yìí, kọkùnrin kan wá ní because of marriage, because of anything, I should just leave my job like that. Ah, mi ò wo oṣù ọ̀rẹ́ mi ò ní gbà fún o. Àwa ti mọ́rú wọn, inú wọn dùn, inú wọn ò ń dùn sí kíyàwó wọn ṣoríire, wọn fẹ́ kíyàwó wọn lówó lọ́wọ́. Má worry, má bá fà ó. Ṣé jàre, ọ̀rẹ́ mi, thank you.
Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ìwọ kọ́ ni mò ń kí ni?
Ẹ káàbọ̀.
Wáì tó ní láti tẹ́wọ́ méjèèjì torí pé ó fẹ́ kí mi? Ṣọwọ́ náà fi ṣé o ti bẹ̀rẹ̀ sign language ni?
Adékúnlé, wò.
Ẹ káàbọ̀, what is the meaning of ẹ káàbọ̀?
Ẹ kí ni big deal tí wọn náà tó wá?
It's that the way you used to greet me?
Bó ṣe gbà ní lọ́tẹ̀.
Ẹ káàbọ̀.
Bó ṣe gbà ní, Adékúnlé, I'm not happy at all. Báwo la ṣe ní pé kí n fi iṣẹ́ mi sílẹ̀? Ah ah, it's not. Jẹ́ kí n explain kankan fún Adékúnlé, ó dà pé àwọn kan kò yé ẹ. Sórí kéèyàn jẹ́ full housewife kò sọ wípé kó tó ọmọ yanjú. Kéèyàn dẹ̀ jẹ́ career woman kò sọ pé àwọn ọmọ ẹ̀ ò ní yàn, pé kò ní time fọmọ. A ti rí ọ̀pọ̀lọpọ̀ career woman táwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ wọn turn out well. Bẹ́ẹ̀ la dẹ̀ rí full housewife tó wà pẹ̀lú ọmọ 24/7 táwọn ọmọ wọn ò dẹ̀ yàn, because they are neglectors, they are not observant. A lot of things are happening under their nose and they are not aware. So okay, it's not a matter of time téèyàn spend pẹ̀lú ọmọ, but bí o ṣe pé little time tó bá spend pẹ̀lú wọn, quality nǹkan wo ló ń impact? You can't just ask me to leave my job.
Máa gbọ́, tó bá lo little time pẹ̀lú ọmọ tó dẹ̀ jẹ́ quality time ló jẹ́. Now come to think of it, kó wá jẹ́ pé you now have the whole of this time in your hands and you make it quality too. What do you think? Then you will have more time for your children, you have more time for your spouse, you have more time to do so many things that will make your home flourish and work out well. Yes.
Jọ, ṣé mi ò make home mi pẹ̀lú bó ṣe pariwo pé Pẹ̀lú bó ṣe
You were only trying. You are not on top of your game yet. You know it.
Really?
You know it.
Tó tiẹ̀ kó máa yìn mí pé mò ń kó iṣẹ́ ilé, mò ń kó tọ́jú wo àtọmọ, mo tún kó papọ̀ mọ́ career, tó yẹ kó wò pé
The more reason you have to resign.
Really?
Ìwọ náà orí pé nǹkan tí wọn náà sọ ń sìn pé it is killing you.
It's not killing me.
That is the inference.
No.
That is what one can infer from that your statement. Pé ẹ máa yìn mí.
It's not killing
You listen. Listen. This is logic. This is logic, for crying out loud. Ó ń sọ pé ó yẹ kó yìn mí, ó yẹ kó ẹ tó bá mọ̀ wípé òun ò kẹ́tẹ́kẹ́tẹ́ òun kò kójú ẹrù tó yẹ kó kó lọ. Kò ní máa sọ pé ó yẹ kó yìn mí, ó yẹ kó gbé wípé ọ̀rọ̀ ẹrù ètò fẹ́ pọ̀ jù lórí mi.
Adékúnlé. Adékúnlé.
Listen, resign. Resign or you face the music.
You Which music, my dear? Play it, I will dance to it.
Eh.
Máa gbọ́, o tiẹ̀ tí mú mi feel sí gan pé you are actually jealous of me. Like, really? So inú ò dùn sí bí mo ṣe ń gba promotion, tí mò ń ṣe dáadáa career wise.
Ẹ ó mọ̀.
Everybody ń dárúkọ mi lọ́tún, tó ń dárúkọ mi lọ́sì.
Ó mọ̀.
Adékúnlé, ìyẹn ló yẹ kó jẹ́ pé ìyàwó ẹ̀ excel. Kò yẹ kó jẹ́ threat sí ẹ náà.
Ó mọ̀ pé àjọ wa Àjọ wà ń bí iṣẹ́ ni tó fi jẹ́ pé listen Woman, àjọ wà ń bí iṣẹ́ ni tó fi jẹ́ pé promotion yẹn èmi ló tọ́ sí, ìwọ náà ń gbé fún ni mo fi ń jealous ẹ̀.
You jealous of me.
Àbí ó ro nǹkan tó ń sọ ni? Gbọ́rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó ń sọ yẹn, má jẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ gbọ́n ta o. Wàá kàn máa sọ fún ẹ pé ẹjọ́ ẹ tọ́jú madam o.
Tó o bá jealous mi, kí ló dé tó ní kí at the peak of my career ó kàn ní kí n resign?
Fi peak lẹ̀.
Really?
Wàá padà retire náà ní tó o bá resign.
Eh, yes, tí n bá retire, ó better ju kí n resign lọ náà.
Kò better.
Eh?
You have, for this period, you have quality time.
Eh.
You, yes, to spend with the family. Now, tó bá resign tán, I can now think of, okay, what can my wife do on her own pace? Yes.
Ṣé o tiẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tó mì pé tó ní kí n resign, kí n fi ṣẹlẹ̀, kí n jókòó ṣá?
Ẹ kí ni ìtumọ̀ ẹ?
You know what it means?
Sọ fún mi, kò yé mi. Sọ fún mi.
Kí n jókòó, kí n máa retí ẹ kí n tó lè ra bisikíìtì ₦10 fọ́mọ mi.
I will be giving you allowance.
Èyà.
I will be giving you. Listen to what Listen to what Mr.
Mi ò fẹ́.
Bello Ishola tí wọ́n ti jù síbí. Wọ́n ní there is nothing bad if he asks you to resign, provided he will take care of every responsibility at home and be giving you enough money for upkeep of your family and the children.
Hey, ẹ̀yin Adékúnlé làwọn ṣáà máa ń pọ̀ sí. Eh?
Beautiful.
Mo ti gbọ́. Máa gbọ́ ẹ̀.
Thank you, sir. Look, listen, Quadri Oyeniyi is greeting. He says, "Salam alaikum, wa alaikum salam. Thank you, thank you, thank you." And so many other fantastic.
Provide if you can Yes, jẹ́ ká sọ pé you can provide for us and the family.
And àwọn tó ń wò wá.
What if something happened and you couldn't provide for us again? What will happen to me?
Like what?
This is life. It's full of ups and downs. Ìgbà ò tọ́ lọ bí òréré.
What if what happened?
A lot of things.
Leave hypothesis out of this. Be real. Be a realist. Leave hypothesis.
Okay.
What if what happens?
Máa gbọ́, Adékúnlé. A ti rí cases tó jẹ́ wípé ìyàwó jẹ́ full housewife tí kò ṣiṣẹ́, tí kò ní ẹni tí ọkọ náà níye tọkọ bá ti fún náà ni. Tó jẹ́ pé bóyá ọkọ ní accident.
Máa gbọ́ rògbòrò.
Wọ́n confine ẹ̀, máa gbọ́ sórí wheelchair.
Máa gbé rògbòrò. Máa gbọ́ rògbòrò.
Kò lè ṣiṣẹ́ mọ́.
That will not be my portion.
It will not be your portion.
A'udhu billahi.
Sọ ni máa gbọ́.
That will not be my portion.
No, àwọn tó ṣẹlẹ̀ sí wọn mọ̀ kó máa ṣẹlẹ̀ sáwọn. So we need to take precautions.
Don't be negative minded.
It's not negative minded.
You are negative minded.
I'm only taking precautions, my darling.
Precautions, not precaution.
Máa gbọ́.
Oh, like image and gratitude.
Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Precaution.
Kó jẹ́ pé ọkọ ò lè provide mọ́, ìyàwó ló máa provide fún ọkọ.
I will provide.
Ló máa provide fáwọn ọmọ. Àbí tiẹ̀ máa gbọ́.
I'm a typical African man.
Adékúnlé. Really?
I will provide till I darúgbó.
Ẹ ó jẹ́ máa tan rẹ̀. Máa gbọ́, ibi case àwọn ẹlòmíì, ọkọ máa ń dolóògbé tó jẹ́ pé ìyá ọkọ ò ní sí mọ́. Ìyàwó máa gbọ́, ìyàwó tó ti ní kó má ṣiṣẹ́.
Ẹ má rọ kúrò mi. Ẹ̀yin ayé o, ẹ má rọ kúrò mi.
Níbo ló ti fẹ́ tọ́jú àwọn ọmọ?
Ẹ̀yin ayé o.
Àwọn ọmọ tó ti torí wọn ní kó fiṣẹ́ sílẹ̀.
Ẹ má rọ kúrò mi, ẹ̀yin ayé o. Ẹ má rọ kúrò wá o, àwa ọkùnrin.
Wọn ò rókúrò anybody. This is the fact. This is reality.
Wọ́n sọ fact, wọ́n sọ reality.
Bẹ́ẹ̀ni, you need to wake up, darling.
Tọkùnrin nìkan ló ń kọ́ kú ni.
This is 21st century.
Ẹ má rọ kúrò wá, ẹ̀yin ayé o.
Gbà tó ní kí n fi iṣẹ́ sílẹ̀ sí, tí ò bá lè provide àwọn ọmọ yẹn tó ní, can we maintain our present standard of living?
Èmi á provide títí títí dọjọ́ ogbó tí wọ́n pọ̀.
Tẹ́ni tí bá ṣẹlẹ̀.
Á máa pọ̀ yẹ́yẹ́.
Ẹ mi sọ pé kò ní pọ̀, Adékúnlé.
Kò pọ̀ kẹ̀.
Mi sọ pé kò ní pọ̀.
Ẹ Kò pọ̀ kẹ̀.
Bọ́.
Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ ṣé jàre, Abọ́sẹ̀dé Sọ̀fíà Tọ́lálérè. Thank you. Ìyá wa gbanigbani, ẹ ṣé gan. And Shakiru More Arowolo, excuse me, wọ́n ní please do not resign.
God bless you.
Shakiro.
God bless you.
Hey, you see, àwọn ẹni yìí ò like ẹ.
God bless you. I will not resign.
Shakiro saying please do not resign o.
Àbí o, yóò fún yín.
Just make sure you convince him patient. Thank you. Patiently. Is she patient?
Ṣé wàá convince mi patiently? Ah.
Are you wait? I'm your husband.
So,
And I'm the head of the family.
So you
And you cannot take away from me. You can't take that away from me.
And nobody is taking it away from
As a typical African man, we had the head. What is it?
Mo mọ̀.
Making jest of me?
No, ah, you are the head. But Adekunle, òótọ́ tí mo fẹ́ kó mọ̀ ni pé here's the fact. As your wife, I should be your financial backup. Tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, maybe you're down financially, I should be able to come in to rescue you financially. Not that pé ìwọ nìkan náà ni tí ò bá ẹ́ tí ò bá sí ẹni tí ó ti
I will never be down. I will never be down. I will never be down financially. I will never be down health-wise. I will never be down everything. Pípẹ́ lowó ṣe é ní ilé àárọ̀ máa fọ́ pawú.
Títí ẹ ló sọ yẹn.
Ayé ò nígbà ìyá wa.
I am not resigning and that's I'm not.
You have to resign. Màá fi fújì kọ́ fún ẹ pé kó resign.
Mo ti gbọ́.
Mo ní kó fi wé sílẹ̀. Ọlágídí. Bó o bá fi wé sílẹ̀, máa fún ẹ níwèé tó máa fún ẹ kúrò ní ilé ọkọ àdúfẹ́ o.
Really?
Yeah, jẹ́ polówó ọjà. Bó ṣe jẹ́ nìyẹn o. Jáde ilé àwọn iléeṣẹ́ alálùbáríkà. Adé ọ̀dọ́ Ọmọlá Travels and Tours Limited. Adé Prestige Photography. TNM Media Academy, níbi tí a tún ti ń ṣe TNM Privacity Academy. Ìyẹn fún àwọn ọmọ tó fẹ́ ṣe Cambridge A level, Tó bá ṣe Cambridge A level, tó bá parí ẹ̀ tán, you ó láǹfààní sí scholarship láti kàwé lókè òkun. And lọ́dọ̀ tí wá ń bí, the way we do it, ẹni tó bá ti lókọre kò kí ń fẹ́ fi oríkì ìbú bàjẹ́ lọ́rọ̀ tiwa. Ẹ bá wa dòwò papọ̀, ẹ rí nǹkan tá à ń sọ. 200 level òun dẹ̀ lẹ ti máa bẹ̀rẹ̀ ní àwọn Nigerian universities, even after your Cambridge program, tó bá jẹ́ wípé Nàìjíríà lẹ́yìn ti fẹ́ lò ó. Ah, this is so sweet. We are going to give you numbers láti pè sí ẹ fẹ́ béèrè inquiries ní ìyẹn 08122221749, 08122221749, 08035267977, 08035267977. Mama, lọ wá báyìí tí wàá fi kọ resignation letter. Oh my God! Ó dàbí eré, kìí ṣe eré, ó dàbí àwàdà, kìí ṣe àwàdà. Wàá ṣiṣẹ́, ò ṣiṣẹ́, àánú ẹ jẹ́ kí n pursue career mi. Ó ti jẹ́ n tó ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú. Ẹ bá mi ka message àwọn brothers wa àti àrímẹ Prince. Ká kí wọn ká lù
Prince Gani Ọlárẹ̀wájú, wọ́n ní, "Sister mi, please don't resign." Thank you, jàre. Baba, let her work, torí ènìkan torí ọ̀la ni.
Thank you so much. We sincerely appreciate. Even àwọn tó jẹ́ pé they are well to do, they have the wherewithal. Their wives, we have investments. It may be investment that is known by all and sundry, and some are even hidden, that they do some businesses. It's always very good for women to have source of income. Not because they want to take over your home, not because of that. Men should not have this kind of insecurity psyche that, ah no, by the time she now have enough money, kò ní wá submissive, ara àwa máa ṣe báyìí. No.
Gbéraga.
No, Ọlọ́run máa ṣe àwọn ìyàwó wa lẹ́ni burúkú, ṣe wọ́n ní obìnrin rí. Obìnrin rẹ̀, kò sí bó ṣe lè lówó tó, kò sí bó ṣe lè là tó, á máa ṣe bó ti tó àti bó ti yẹ. Ẹ màmá yìí, the richest woman in black race, Alákìjà. Ìgbà tí mò ń ka profile màmá Alákìjà, màmá ló máa ń tún ṣe oúnjẹ fọ́kọ wọn. Ṣé mo pé obìnrin míì, ọkùnrin míì àti wò pé ah, kò ní lè dáná fún mi mọ́, kò ní lè ṣe. No, èmi gbọ́dọ̀ dáná ọkọ mi. So fún ìdí eléyìí, àwọn ọkùnrin tán fall sí category pé they feel threatened by the success of their women.
You need to check yourself.
Please, ẹ arọ̀ yín, ẹ túbẹ̀ ṣe. Ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ kí ìyàwó yín ó ti rí yín bí ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ lọ́kọ mi, ó ń fẹ́ dáadáa fún mi, ó ń ro dáadáa rò mí.
Fún mi.
So kò ní jẹ́ kò ní sí wàhálà, á kó gbogbo ayé ẹ̀ léyìn lọ́wọ́, torí pé Ọlọ́run ló ní wá. Ẹ ṣé gan tẹ́tí bá a pé lọ́sàn-án tèmi.
As a man, gan, you should be able to be man enough to man your woman, regardless. But kó jẹ́ richest woman in the whole world, in as much tó bá ti jẹ́ pé ìyàwó ẹ̀ ní, should be able to man your woman. Bó ṣe rí nìyẹn. Then àwọn obìnrin náà, it's not that we are against being a full housewife, no. But what we are trying to say is, whether anyone tí yóò bá choose láti be, whether a career woman or a full housewife, have a source of income, some investment somewhere. As a woman, we must have a financial backup because olùrànlọ́wọ́ la jẹ́ fún àwọn ọkọ wa. Kó má di pé tó bá ti di kí lorúkọ ẹ̀, a lot of cases láti rí àwọn ẹlòmíì kan tí wọ́n lówó tó jẹ́ pé bí ọkọ kú láìpẹ́ ọjọ́, àwọn ẹbí lè gbẹ́sẹ̀ lógún, wá lé wọn jáde àti ọmọ. Àwọn tó ń sun ní AC, wọn á ti wá dẹni tó ń sọ abẹ́ búkà. Tó bá pẹ́ irú obìnrin yẹn ní some investment somewhere at least, she will have somewhere to run to.
Ṣé tiẹ̀ rí ṣé tiẹ̀ rí, ikú lè má tiẹ̀ sí, business lè máa flourish, gbogbo nǹkan lè máa lọ, ṣùgbọ́n wọ́n ní ekìrí ẹran kan ó máa ń jẹ alágbo màálù níyà. Ekìrí ẹran kan, ẹni tó ní agbo màálù tó pọ̀ ṣáwátì torí ekìrí kan á lọ dú màálù tí a pa ni. No, ṣùgbọ́n tó bá jẹ́ pé kó jẹ́ nǹkan kékeré ló kàn ra ń ṣe tó ń mú kinní wọlé tí ò mú kó kúrò nílé gan, being a full housewife kò kí ń ṣe nǹkan burúkú, ó dáa. But tó jẹ́ pé àwọn náà máa sọ pé, "Ah, this money is my money."
Bẹ́ẹ̀ni, it's always good to have your own money.
Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, gbogbo àwọn tó ti bá wa dá sí i. Abọ́sẹ̀dé Sophia Tọ́lálérè Gbanigbani, thank you. Madam Shakiro Mọ́ Arówólò, TNM Media Academy, that's from Akim, Mr. Bello Ishola, Kodro Yeniyi, and a whole lot of people who are watching us. We really appreciate Prince Ganiyu, àbí Prince kí lorúkọ wọn?
Prince Gani Olanrewaju, then Abosede Sophia Tolalere.
Ṣe gan gbogbo yín pátápátá ńlá kí ẹ mọ́ gbàgbé pé TNM Media Academy, ó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa gbóhùnsáfẹ́fẹ́, àǹfààní wà fún ẹ. Ọmọ yín ẹ̀dẹ̀ fẹ́ kó wá ṣe Cambridge A level, opportunity yẹn ó pọ̀ gan. Ẹ máa bọ̀ ní ọ́fíìsì wa, Àjàkíní, Kingsway àtijọ́, àdójúkọ Rédíò Nàìjíríà ní Dùgbẹ̀ nílùú Ìbàdàn, ibẹ̀ lọ́fíìsì wa. Ẹ ṣé gan tẹ́ ti bá wa pélé ní wọn ò ní gbọ́ tijọ́ mẹ́jọ, wọn ò dẹ̀ ní wo tijọ́ mẹ́jọ lẹ́yìn yín. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Àkómọ́ra ọdún 2021, ọdún tuntun, ọdún ìdùnnú, ọdún ayọ̀ ló máa jẹ́ fún alágbára Elédùmarè ọba. Abdulrasaq Abdulgani, Mr GRA lórúkọ mi. Thank you.
Till next week, till next year, I remain Fatima Abdul Quadri Adufiade. Bye.
TNM lẹ́ ń gbọ́ o, ìkànnì tó kilẹ̀ gbọ́ bó ṣe ń ṣe Academy Radio